So àwọn ọ̀nà tá fún zaka, ẹni tí ò ní, arìnrìn àjò, ẹni tó fẹ́ wọnú Islam àbó wọnú Islam tó ẹgbẹ́ ẹsẹ̀ ò dúró torí ibi àbí òṣì, á fún wọn. Àwọn tí wọ́n ń pín zaka wọ́n lẹ́tọ̀ọ́ sí. Ẹni arìnrìn àjò tí ò sówó tó fi mọ bá arìnrìn àjò lọ, á fún, á sì lọ sójú Ọlọ́run bá àdékẹ́ọ́lá. Àwọn ọ̀nà tá fún ní zaka yìí, Ọlọ́run bá àdékẹ́ọ́lá ó fi gbèǹdéke sí. Ẹni tá a sì fẹ́ fún zaka ó gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí ní àwọn ọ̀ràn yìí. Èyí tí ó ń jẹ́ mùsùlùmí nínú wọn lẹ́yìn tó yẹ pé a fẹ́ fi zaka yẹn fà wọnú ẹ̀sìn. Ọ̀pọ̀lọpọ̀ gba àwọn èèyàn tí wọ́n fi Islam sílẹ̀, òṣì náà ni, ebi ni, ìgbà tó ń sùn òun rí kí ní irọ́ ni, ó sùn lébi ni, bí wọ́n bá sùn lébi yóò lálàkàlà. So dáńtà fẹ́ fi zaka ṣe lè, but problem ta nínú Islam ní pé ẹni tó jẹ́ mùsùlùmí gan ebi tí bẹ́ẹ̀ lù pa kátó tó àwọn ẹni tí ì ṣe mùsùlùmí. Àwọn nǹkan èyí máa ń lò tẹ̀ pé no, a ní àwọn problem kan. Mo máa ń kírun mọ́ṣáláṣí kan láwọn ìgbà kan. Mọ́ṣáláṣí yẹn ẹnìkan wà ń bẹ̀, àjọ máa ń kírun ni, ó wá ní psychological problem. Ó lè jí, ó máa pariwo, á máa jẹ sàn mọ́lẹ̀. Nínú mọ́ṣáláṣí yẹn, àwọn tó yẹ medical doctor wà ń bẹ̀. Kò sẹ́ni tó attend ẹni yẹn. So mo wò pé ah, kí ló dé? Níjọ́ tí mo gbọ́ etí wọ́n fún bàbá ìmáàmù, mo gbogbo bàbá ìmáàmù náà lè parẹ́. Bàbá ìmáàmù pé ní pé lọ wá àwọn èèyàn lọ kí wọ́n tọ́jú ẹ̀. Nígbà bàbá máa ibi gbogbo èèyàn lọ lọ́jọ́ náà lọ, bàbá ìmáàmù sọ lórí mímbà pé àwọn ọkọ̀ mi ti dà. Bàbá yẹn ti kú sí kọ́lọ́ máa fòun kẹ́wọn. Wọ́n dẹ́ béèrè tí wọ́n fún ìmáàmù lọ́jọ́ náà lọ́wọ́ fún ìmáàmù ní 4,000 naira. Bàbá tí ò ṣiṣẹ́, àwọn náà lọ́mọ fẹ́ mọ́ lọ skul. Ìfá mi ò rò pé àwọn kan ń ṣe iṣẹ́ tí òṣì máa ń sábà tẹ̀lé wọn káàkiri bí àwọn àfà. Mi ò rò pé jẹ́ kan wà tó yẹ pé òun ló fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn à ń rìnà à ń ṣe gbogbo ẹ̀yẹ àwọn àbọ̀ tó wọ́n crude. Àwọn tó máa ń rìnà tó yẹ pé wọ́n ń gun jet. Ìrọ́ náà ni àwọn tó máa gbaṣẹ́ lọ́wọ́ àwọn àfà. Iṣẹ́ táwọn bá gbà yẹn àwọn tó ń gun jet. Nígbà tó sọ gbogbo ẹ̀tẹ̀ wá ná gbogbo àwọn àjọ tẹ̀yìn ní ìnísìn. Èwo ló gun jet láàrin? Lẹ́yìn mọ́tò rẹ̀ náà kò sẹ́nìkan nínú jet. Àwọn tẹ̀ ń ṣiṣẹ́ fún ní jet yìí náà. Kò ń ṣe bó ti wà níjókòó ní àfà yẹn sọ fún bọ́ ìyẹn ó ní church wo ló ń lọ. Ìyẹn níjọ́ yóò yá. Ó wá fẹ́ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ pé pásítọ̀ ní ọ̀dọ̀ dádì má jẹ́ ń sọ fún ẹ. Ọ̀dọ̀ dádì wọn ló ti wọ́n ń gbaṣẹ́. So kọ́lọ̀ ń ṣàánú wa o. Ẹ bá tẹ̀lé ṣe jẹ́lá bí ẹ ṣe. Kọ́lọ̀ ń ṣàánú wa. So àwọn nǹkan yìí, ìdá kan nínú ogójì ẹ̀wẹ̀ egere tó. Kì í ṣe gbogbo tó bá wọlé o. Owó tá a ní lọ́wọ́ fọ́dún kan, ìdá kan nínú ogójì. So ọ̀pọ̀lọpọ̀ bí tí àwọn ìjà ti ń jẹ mùsùlùmí kò ní sí mọ́. Mọ́ṣáláṣí then láǹtà sọ̀rọ̀ pé mọ́ṣáláṣí làwọn èèyàn máa ń sá wájú tí nǹkan bá ṣe wọ́n. Ọ̀ ń gbà mí wọ́n fojú wo pé àfáà lélẹ̀. Gbogbo báyìí máa ń fún mùsùlùmí ṣe nǹkan kan yẹn tó bá ní problem tó bá ní kó jà fáwọn ọmọ wa bá ẹ. Gọ́tí wo pé àfáà yẹn wọn fi jẹ́ bí wọ́n tó bá kọ rẹ̀ ń títì. Ọ̀nà àfáà sàlámà lè kú. So yẹn máa ń bí nínú àgbẹ̀gbẹ̀ àfáà rẹ̀ pé yóò di àmì àní kú omi báyìí lẹ́yìn. Kọ́lọ̀ ń bá nǹkan ṣàánú wa.